Everybody. How are we doing today? Wow. You're welcome to another episode of Love and Romance on Solutions FM 93.9. Ibikíbi tí a bá ti ń gbọ́ ọwọ́jà ètò yìí, mo kí wa kúrọ̀lẹ́ o. Báwo lọ́jà o? Ṣé gbogbo ẹ lọ dáadáa? Hope everything is going on well. This is still your host, Dr. Taiwo Armstrong Bello. I welcome you. I welcome you. I welcome you. And we have a guest on the program today. But before I bring her up, I believe that we are all doing fine. Our relationship is going on well. All is going on well, I believe. I believe so. And I have on the sound of Favor, Engineer Favor, she's there doing a good job. So before we go to the into the program, I just have, you know, we have an episode called Wisdom Corner, where we just tell ourselves things that we can make use of concerning wisdom. You know, you cannot do anything worthwhile in life without wisdom. In fact, the scripture, I mean, one of the, I mean, the Holy Book says, wisdom is the principal thing, is the principal thing. So I just want to use this, I mean, period right now to encourage the singles that are not yet married, that don't go into marriage based on what you can see. Má lọ sínú ìgbéyàwó nítorí ohun tó lè rí nísìnyìí. You might see someone that has car, he has good building, he has good job, everything is working for that person very well, maybe for her or maybe for him. Don't only use that as a prototype to going into marriage with anyone. You know, marriage, someone says wedlock is padlock and the key is thrown into the lagoon. So to any singles listening to me right now, I want you to go into marriage based on purpose. Purpose. Tí ò bá ti sí ìdí tó fẹ́ fi jẹ́ tó fẹ́ fi fẹ́ ẹni yẹn, tó bá yẹ pé nǹkan kan, just one thing is the only reason why you want to get married to someone, it may not last. Your purpose define, let it be the foundation to that relationship. Let it be the foundation to the basis or the reason why you're getting married. That is just Wisdom Corner for the singles. God bless you.
I've had a lot of good times, seen a lot of pain, had a little sunshine, had my share of rain. But there's nothing in this world compared to the joy I have whenever I'm with you. Known you for a long time, come a long way. You are like my sunshine after a stormy day. They say that love is blind, but I can see it through your eyes. Girl, you give me so much happiness, and I wanna give you nothing less. I promise to be true, to give my all to you, no matter what they say. This heart belongs to you. I thank the Lord above for giving you to me. Forever's just a start. Forever's you and me.
Welcome back. This is still Love and Romance with Dr. Taiwo Armstrong Bello. And I'm not the only one here with us this evening. I have my beautiful wife, Dr. Banke Armstrong Bello.
Can you say something to your audience?
Good evening, everyone. It's such a joy to be here today. My prayer for us is that our marriage will work. You're welcome. Knowledge is might. Praise God.
You said something now. You said knowledge is might. Knowledge is might. How has this helped you concerning your relationship, concerning your marriage to your husband, which is, I mean, I'm privileged to be one.
Knowledge is might because what you don't know is bigger than you. And what you don't know can punish you. And what you don't know can actually destroy you. There are several things that goes on in different homes. Àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ nínú ìdílé oníkálukú tó jẹ́ pé
Thank you, thank you. I wanted to say that this is a bilingual program, so you have to be mixing English and Yoruba.
àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ nínú ìdílé tó jẹ́ pé àìmọ̀ ló kàn fà á. Kò ń ṣe nǹkan tó yẹ kó le tó bẹ́ẹ̀, but títorí pé wọn ò mọ̀ or wọn ò study ara wọn. Marriage is the only school you attend. Marriage is a school, it's an institution. So you must go in there with knowledge. O gbọ́dọ̀ wọ̀ pẹ̀lú ìmọ̀ so that you can graduate with a good credit.
Wow. You said marriage is a school that you must graduate with credit. We see so many students normally coming out, I mean, from school having failed, I mean, F9 or F10 or something, from school. So one can also fail in the school of marriage.
Yeah, that's what we call divorce. Or we call it dysfunctional home. Òun ló máa ń jẹ́ kí ọkọ àti ìyàwó kó túká or kí marriage ẹ má ṣàṣeéṣe títí tó máa fi pínyà. So you just need to get your grades.
Now, tonight is going to be a bomb. It's going to be a bomb. Wow, I'm having my beautiful wife with me. Last week or 2 weeks ago, we celebrated 20 years wedding anniversary. Now, it's not been by power, it's not been by might, but it has been by the Lord. But you see, if only the only thing we do is just to pray, we don't really understand ourselves. There are other things that also will be happening. Tó bá jẹ́ wípé àdúrà nìkan là ń gbà, àdúrà nìkan là ń gbà, tó jẹ́ pé a fi àwọn nǹkan míì sí nǹkan tó yẹ ká lò fún ìgbéyàwó wa, nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn yòókù òun náà sì máa ṣẹlẹ̀ sí wa. Now we have, I mean, we are on social media. We are on Facebook, Solutions 93.9 FM. If you want to watch the program live on our social media platform, we are on Solutions 93.9 FM. You can also watch us on Instagram, Solutions 93.9 FM, and on YouTube, Solutions 93.9 FM. And if you want to watch through our website, just type www.solutionsfm.ng. www.solutionsfm.ng. Tonight, like I said, is going to be a bomb because we are going to be talking about pillars of marriage. The pillars of marriage. Kò sí ilé kankan tí a ní tí a ò ní ní àwọn òpó tó dì mú. Kò sí ilé kankan tí a ní, ibi tó bá wà lẹ́ni yìí, òpó kan ló dì mú. Kò sí ilé tarí and òpó tí a fẹ́ jẹ́ kó dilé mú, ó ní láti wà pẹ̀lú foundation tí a gbẹ́ lọ sílẹ̀. So tonight we are going to be talking about pillars of marriage. What do you understand by that? Pillars of marriage.
Yes, it's a pillar. There's no structure, a lasting structure without a pillar. Kò sí ní ta fẹ́ kọ́ tí a ò bá fi pillar sí, kò ẹ̀mí ẹ̀ ò ní gùn. Kò lè Tí òpó ò bá sí níbẹ̀.
Tí òpó ò bá sí ńbẹ̀.
Mo rò pé gbogbo wa la mọ̀ tó ń jẹ́ pillar àti òpó. So kò sí ní, so ó ṣe pàtàkì. Ìgbéyàwó náà dẹ̀ ní àwọn òpó tiẹ̀. Gbogbo ìmọ̀ ló ní òpó. Tí èèyàn bá dẹ̀ fojú fo òpó yẹn, or when you bypass the pillars that you need to know in everything that you are doing, then you are going to suffer what we call a breakdown or a break up, or it won't last. So marriage too has its own pillars that we must not bypass. We must just make sure we see to that pillars. And to make a pillar is not an easy thing. It costs you more. So it may cost you your attention, it may cost you your comfort, it may cost you, you just have to pay the price to get the price. O gbọ́dọ̀ san ni.
O gbọ́dọ̀ san àwọn nǹkan kan tí òpó ìdílé yẹn tó máa fi ró. A máa ń gbọ́ àwọn ìdílé míì tó jẹ́ pé ọkọ àtìyàwó wọ́n ti lo 20 ọdún papọ̀, a dẹ̀ máa gbọ́ wípé wọ́n ti túká.
Wọ́n ti lọ, bàbá sá lọ, ó fi ìyá sílẹ̀, àbí ìyá sá lọ, ó fi ọkọ sílẹ̀. Àwọn míì wà tó jẹ́ pé even 30 years. We are not now talking about a marriage of 2 years or one year or even one month. Àti gbọ́ àwọn tó jẹ́ pé oṣù kan ló jọ lò, tó jẹ́ pé ó dẹ̀ sọ pé àwọn ò ṣe mọ́. Now, I believe that tonight's program is for everyone. Is for everyone. Is for both the singles and the marriage, because I believe that some singles, they don't know some things. They just entered marriage without knowledge, and that is why they, I mean, they just went apart. And there are some marriage also that thought they have known certain things, and they enter into the marriage, and at the end of the day, it's I mean, it got sour. So on my part, one of the pillar tẹ́mi mọ̀ tó jẹ́ wípé ó lè gbé ìdílé dúró, ó ní àdúrà. Mi ò wá mọ̀ bóyá Muslim ni ẹ o, bóyá Christian ni ẹ o, bóyá nǹkan míì ló ń ṣe o, kò sí ìdílé tí ò bá ti jẹ́ pé àdúrà ló jẹ́ pé òpó ẹ̀ tó lè dúró. We have seen people that when they were in courtship, they loved themselves. They really loved themselves. The young man loved the lady. The lady also loved the young man, and they enter marriage based on this. But they did not have time to really call on their maker. In Yoruba, máa ń pè ní ẹlẹ́dàá. They don't really have time to call on their maker, and they just entered. But you just hear that at the end of the day, the relationship got sour. What can you say concerning that aspect of the first one I talked about?
Yeah, most people that are in, probably when they are still girlfriend, boyfriend thing, and they're still courting or dating, most of the time they say they love, but your love is not yet love until it passes through test. And that's what prayer does. When the test come, it stabilizes you. Love that has not passed through test is not yet concrete enough. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá lọ́nà àmàmà ní "I love you, I love you," but ìfẹ́ yẹn ò kì í ṣe ìfẹ́ tòótọ́ àfi tó bá gba inú ìdánwò kọjá, tó gba inú iná kọjá. Iná àṣìṣe ẹnìkejì ẹ, iná àṣìṣe ìwọ gangan fúnra rẹ, iná àwọn ìwà kan tí o ò rò pó lè ṣẹlẹ̀ àti àwọn situation kan tó o rò pó lè ṣẹlẹ̀ nínú marriage, tó bá gbàbẹ̀ kọjá, tó bá dúró, ìyẹn náà ń pè ní love. Ibi tí àdúrà ti gbọ́dọ̀ wọlé nìyẹn, torí àdúrà ló máa dìyàn mú tí gbogbo àwọn ìjì yẹn bá bẹ̀rẹ̀ sí í fẹ́. So mi ò gbàgbọ́ pé love èèyàn àfi, mi ò gbàgbọ́ pé o nífẹ̀ẹ́ dénúdénú àfi tí o bá gba àwọn tẹ́lá àwọn nǹkan kọjá together. And that's why tẹ́ àwọn tó ti fẹ́ra wọn fún 20 years tó tún ṣe máa divorce, because divorce at the rate at the what's it called, 20th year anniversary of any relationship or 30th year is an eruption of past hurts. Eruption of past hurts tí wọn ò ṣe nǹkan kan sí, àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹra wọn, tó ṣà ń demọ, tó ń demọ, tó ń demọ, tó ń demọ, ní tó máa lọ ń dàgbé àwòrán ní ọjọ́ iwájú nìyẹn. And àdúrà ló máa jẹ́ kéèyàn lè dáríjì yàn. Àdúrà ló máa jẹ́ kéèyàn lè dúró pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí o, ó gbé mi ró o. Àdúrà ló ń gbéyàn ró. So, you're quite right.
Àdúrà ló ń gbéyàn ró.
Yeah.
Wow. So this is, I think, a good counsel to those singles that are not yet married. You need to pray. Let prayer be the foundation. Don't just base the relationship on love or on the things that you can see for now. Things that you can see for now. On my own part, that is what I believe. That is what I believe. Èmi gbàgbọ́ wípé àdúrà máa ń gbà. Okay, Dr. Banke, what else do you think it's a pillar for a good marriage or a good relationship that can make, I mean, a union between a man and a woman to be successful?
Yeah, àdúrà yẹn gan, mo tiẹ̀ sì fẹ́ padà síbẹ̀ náà. Because the prayer, it depends on how it's been done. If you're talking about prayer in marriage, we can be praying separately. And there can be corporate prayer as a couple, you're praying together and àmórí ọkọ àti ìyàwó tí ó jẹ́ pé ọkọ ń gbàdúrà, ìyàwó ń gbàdúrà, wọn ò dẹ̀ bára wọn sọ̀rọ̀. So it can be like that.
Both are praying in marriage and they are not talking.
Yes. Wọn sọ̀rọ̀. So àdúrà yẹn gan, ó tún níbi tá a máa wọdé. Àdúrà tẹjọ́ ń gbà yẹ, kí ni ẹ̀yin tẹ̀ ń bá Ọlọ́run sọ nínú marriage? Àdúrà tó máa di marriage mú ni àdúrà pé, "Ọlọ́run, mo lójú kòkòrò, mo fẹ́ràn obìnrin, dì mí mú, má jẹ́ kí n ṣe ìyàwó mi, má jẹ́ kí n ṣe ọkọ mi, ọ ẹnu mi mú, Olúwa, jọ̀ọ́ ṣàánú fún mi, má jẹ́ kí n máa sọ̀rọ̀ tó máa bí ọkọ mi nínú, because tẹ bá rí ọkùnrin tó na ìyàwó ẹ̀, ẹnu ìyàwó ẹ̀ ló kó yà jẹ. Men doesn't just beat, but when you have a stinging tongue, when some women abuse you, tó bá bú ẹ tán, wàá máa wá okùn tó máa pò ó máa pa sóni, àbí báwo náà ṣe máa ń sọ?
Okùn tó máa kó.
Ó máa wá poison tó máa mu ni, ó máa kì ẹ́ délé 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 délé.
Ṣé pé àwọn obìnrin mọ ẹ, wọ́n mọ èèyàn bú, àbọ́kùnrin ló mọ èèyàn bú?
Ọkùnrin míì náà ń búyàn. Ó kẹ́ ẹ̀ pé nọ́mbà obìnrin ó pọ̀ ju ti ọkùnrin lọ ni. So aside from that, when you are thinking marriage, think friendship. When you are thinking friendship, think communication.
Can you say that again, please?
Tí a bá ti ń ronú ìgbéyàwó pé mo fẹ́ fẹ́ lágbájá, máa ronú bẹ́ẹ̀ ṣe máa jọjọ́ rẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ lè jọ́ rẹ̀ láìsí communication tó gúnrégé.
Ìfọ̀rọ̀wọ́rọ̀, ìfọ̀rọ̀wọ́rọ̀.
Yes. Ọ̀rọ̀ yín gbọ́dọ̀ gúnrégé. Bẹ́ẹ̀ bá ṣe jọ ń sọ̀rọ̀ sí láìsí jà ló máa jẹ́ kẹ́ ẹ súnmọ́ra yín sí, torí ọkọ àtìyàwó tí wọn ò bá jẹ́ ọ̀rẹ́, wọ́n máa pàpà dọ̀tá ni.
Wow. Ọkọ àtìyàwó tí ò bá jẹ́ ọ̀rẹ́, wọ́n máa pàpà di ọ̀tá ni. I told us tonight that the program tonight is going to be on fire, it's going to be on bomb, it's going to be a bomb. So if you are watching us live on any of our social media platform, maybe on Facebook, on Instagram, on YouTube, please quickly share. Share the program so that other people also can partake of this blessing. Please press the share button and like the program. We are on Facebook, Solutions 93.9 FM, on Instagram, Solutions 93.9 FM. Our YouTube page is Solution 93.9 FM. I told us tonight it's going to be hot. It's going to be hot. And we have laid the foundation. We have laid the foundation on prayer. On prayer. Whichever way you can pray. Ọ̀nà kọ̀nà tó bá lè gbàdúrà pé ẹlẹ́dàá ẹ̀bẹ̀ ẹlẹ́dàá ẹ̀ wípé nǹkan tó fẹ́ wọ̀ yìí o, àbí ìrìn àjò tẹ́yìn méjèèjì wà, ọkọ àtìyàwó, ah, máa tẹ̀lé wa lọ o, máa tẹ̀lé wa lọ. And mo tún mọ̀ wípé òpó tó tún lè di ìdílé mú fún èmi o, òun ni what I call purpose. Purpose, ìdí tí a fẹ́ fi jọ gbéyàwó, ìdí tí a fi wà nínú ìgbéyàwó. Someone says, without purpose, abuse is inevitable. If I don't know the purpose of the microphone I'm using in the studio, I can take the microphone to the toilet. If I don't know the purpose of a chair, I can use the chair as a cover of my head. So some people don't really even have, they don't know the purpose why they are in a relationship or why they are married. Some just says, "I want to leave my father's house. I want to leave my mother's house. I'm tired of mommy's problem. I'm packing out." And before you know it, the girl get pregnant for someone. And before you know it, they put the date together and they are married. But give them 6 months, give them one year, even 2 years. Because the relationship was not based on purpose, it will scatter. What do you see about that, Dr. Banke?
Yeah, when you're talking about purpose, purpose of what? Is it for marrying that person or the marriage itself? Because this needed to be defined. You have two purposes to define. Why are you marrying Debola if you want to marry Debola? So you must know the reason why you want to marry her. For purpose in the sense that Debola has something she has come to do on earth. You too, you have something you have come to do on earth.
So everybody has something that you came to do on earth.
Ọlọ́run ò dá any useless person. Kò dá. Ó ní tí Débọ́lá wá ṣe láyé, ó ní tí Túndé wá ṣe láyé. Báwo wá ní tí Débọ́lá wá ṣe àti tí Túndé ṣe wá ṣe bó ṣe máa jọ rìn papọ̀ láì jẹ́ pé àríyànjiyàn wà? But ọ̀pọ̀lọpọ̀ máa fojú fo àárín yẹn. So many people just overlook that purpose side. Some people just want to get married because they want a sexual partner. Some people want to get married because they believe one of the achievements in life is marriage.
So marriage is not an achievement.
It's not an achievement.
Say it again, please.
Marriage is not an achievement. I rather call it an attainment.
It's an attainment, not an achievement.
Yes. It's not an achievement.
Please, we are going to be coming back.
On this, I mean, starting the next session, I mean, based on it, that marriage is not really an achievement, but I mean, an attainment. Stay tuned. Wow, if you want to call us to the, I mean, on the program, the studio line to call is 0909 888 9939. Our studio lines 0909 888 9939 or 0912 0912 222 2939, 0912 222 2939. Or to those that are in the diaspora, you want to call or send WhatsApp to us, +234 9044 222 939. You can send message to us through our WhatsApp, +234 9044 222 939. We'll be opening the studio line very soon. Dr. Banke, you were talking about marriage is not an achievement, but an attainment.
Yes.
I was a bit surprised when you said that word. That marriage, because I mean, mo mọ àwọn tó jẹ́ pé tó bá ṣègbéyàwó lẹ́ni yìí, gbogbo aráyé ti gbọ́, gbogbo ìlú ti gbọ́, gbogbo àwùjọ ti gbọ́, wọ́n máa gbé sórí all the social media platform. So it's not really an achievement, it's just nǹkan tó kọ.
It's one of life events. But what comes out of that marriage is what determines if it's an achievement or not. Is an attainment leading to an achievement or a destruction? So many people will say, Okay, I want to get married." They see it as, ah, I want to. But when they get in there, they want to come out immediately. Singles want to get married, married want to come out.
Say that again.
Singles wants to get married, but some married wants to come out. They asked the question. They said, okay, if all the married people, if you have an expiry date or you have to renew your wedding, what's it called now, certificate, how many people would like to renew?
I believe everybody will say they will renew.
No, in that meeting, nobody said yes. Nobody said yes. Why? Because people prepare for wedding, they don't prepare for marriage. Ọ̀pọ̀lọpọ̀ ó máa múra lẹ̀ de wedding, ó máa pe gbá, ó máa gbà wó.
Ọjọ́ ìgbéyàwó yẹn nìkan ló máa ń gbéra gbáradì
Ọjọ́ ìgbéyàwó nìkan ni. Kò ní múra fún ìgbéyàwó gangan because ìgbéyàwó yẹn gangan níṣẹ́. A wedding is an event, marriage is a journey.
A wedding is an event.
Yes, marriage is a journey and a long one for that matter.
Marriage is a journey.
Yeah. So that's why I said it's not an achievement. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ríra wọn lẹ́gbẹ̀ẹ́ títì tó máa kàn máa jọ máa gbé. "Oh, do you call that an achievement?" But kí ló jáde láti inú ìgbéyàwó yẹn? And you know how successful a marriage is by its product. Àwọn ọmọ tó jáde nínú ìdílé yẹn, báwo láyé wọn ṣe rí? Ìgbéyàwó gangan fúnra ẹ̀, ayé mélòó ló ń tò, ayé mélòó ló ń affect?
Ayé mélòó la ti tò?
Ayé mélòó ló ń túnṣe? Àwọn ìgbéyàwó mi ègún ni, ìgbéyàwó mi ìbùkún ni. So ìgbéyàwó yín, kí ló mú jáde? Kí ni product tó jáde níbẹ̀? So we must look into it like that. So that's why I said it's not an achievement.
So the product determines the success of the marriage. Isn't that what you're saying?
That's what I'm saying. Kí lẹ mú jáde ńbẹ̀? Ẹ̀yin méjèèjì ẹ jọ fẹ́ra yín, ẹ sọ pé ìrìn àjò yìí o, for better for worse, pé tó bá da, tí ò bá dẹ̀ da, kí ló ṣẹlẹ̀? Mo gbọ́ ọkọ kan tó sick, tòró sick, ó ní stroke, kò lè rìn, kò lè sọ̀rọ̀ mọ́, ìyàwó kẹ́rù ó jáde. Would you call that one a success? She just attained it, she just tried to attempt it.
And it's not working. And you know any marriage tí òun bá ti fẹ́ wọ̀, tó bá ti ń rò pé ìjọ kan máa walk away, ó máa rìn lọ́nà níjọ́ kan.
But so many people normally say, "I walk away one day. I will walk away one day." Is that the reason why they eventually walk away?
Dr. Bello, kò ń ṣe gbogbo ẹ̀ ló lè marry. Yes, kò ń ṣe gbogbo èèyàn la ṣe marriage fún. That's why nílùú òyìnbó, ẹ máa rẹ́ lòmíì kò marry, inú ẹ̀ dẹ̀ ń dùn. Kò ń ṣe gbogbo èèyàn ló lè marry. I will say it again, it's not everybody that can marry. Bíbélì gan sọ, ẹni tí ò bá ti lè ní àwọn nǹkan kan tí ó lè fara dà, ṣé o páwọn kò lè báyàn ṣe pọ̀, irú ọbẹ̀ lè má lè marry. O ò lè fara dà nǹkan kan, o ò lè báyàn gbé, o ò lè dáríjìn, o ò lè ṣe gbá, o ò lè ṣàwo. Rọra dúró kí wàá tájà ẹ̀ máa ṣeré. Some people, and in tó ṣe máa ń marry, àwọn gan mọ̀ pé àwọn lè manage relationship. They know they can't manage relationship. The reason why they marry is because they some let me start from the guys. Most of them, they are looking for somebody that will be cooking. Tó máa jókòó bí chairman, ṣé oúnjẹ ti ready? Ẹ gbé oúnjẹ wá. Marriage is more than that. It's the coming together of two destinies, and one must not be mad. You must blend it in a way that the both of you arrive at a glorious end. Ẹlòmíì máa marry torí pé ó fẹ́ bímọ. Mo máa ń sọ fáwọn èèyàn, ọmọ bíbí kò kí ń ṣe ìdí fún marriage. Most of my sọ kẹ they tell us to read it on our wedding day, marriage is for procreation, marriage is for, yes, one of the reasons. But tá a bá lọ wọnú ìwé mímọ́, Bíbélì sọ pé marriage jẹ́ ìbùkún. Ìbùkún ló pé, ìbùkún ló pé. Kò sọ pé ó ní ìdí. Ẹni tí ò bímọ ń gbélé ayé náà, ẹni tí ò marry ó ń gbélé ayé. So in tó máa ń sábà fa wàhálà nínú ìgbéyàwó nìyẹn. Most of us, ìdí tá a fi wọbẹ̀ ní problem.
The purpose. The purpose. Wow. If you look at our society this day, there are a lot of breakups. I mean, you see somebody that did a big society wedding. They spent millions of naira. Some spent millions of pounds and different, I mean, spent millions of naira, let me say that, and thousands of pounds, so to speak, and dollars. And in few weeks, you just add that they started beating themselves. So purpose is one of the reasons why such a thing do come to be.
Yeah, then foundation too. Anybody that sin against you, that sin with you, will sin against you. Tẹ́ bá jọ wà lọ́nà tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe tí ò dá, tí ò dá, òun fojú fò ó ni, ìwọ ló máa forí fa. Ó ń parọ́, ó sọ pé ó ṣe mistake. Ó lọ bá ọmọbìnrin mi.
Ó tiẹ̀ gbá ẹ létí.
Ó gbá ẹ létí.
Ó sọ pé ó ṣe mistake.
Ó sọ pé mi mo bí nínú.
Èmi mo bí.
Ó wá sọ pé mi ni mo bí nínú. Most of in tó máa ń da marriage rí lọ́jọ́ iwájú, ó bá dàgbà ni.
Things that destroy homes have been there.
Marriage grows with there. It has been there all along from the foundation.
Grows.
And that's why I say most of the things we live to regret are our neglects. You neglect it. You treat it as if it doesn't matter. Or you feel love has covered your eyes. But true love doesn't blind you.
Wow. Right about now, we are going to be going into our advert session. We just want to, a fẹ́ lọ sọ́jà, a fẹ́ ta àwọn nǹkan kan. So still be online, but Dr. Banke is still on. He's still on Love and Romance. Please share it if you are watching us on any social media platform. Tó bá dẹ̀ jẹ́ pé rédíò lẹ ti ń gbọ́, ẹ yí sókè. Tó bá jẹ́ pé ilé epo lẹ wà, ẹ yí sókè. Tó bá jẹ́ pé ọjà lẹ wà, ẹ yí sókè. Okay.
Hey, my name is Alex. I've been a content creator for a while now, and I always try to innovate to keep my audience entertained and engaged. When 5G came into Nigeria, I thought it was all noise, like the normal hype, gang gang, and all that noise. But boy, was I wrong. Because I've hosted virtual concerts, partied with my followers in the metaverse, created skits with creators in other countries without ever having to leave my room. I can shoot a movie without being on set. Hey, now that's a godsend with all the money I've spent on cabs this year.
If there's one thing 5G has done right, I would say it's made it easier for me to do me.
Change the game with MTN 5G. It offers hyperfast internet speed, seamless buffering, and applications that can only be possible via its quality data capabilities. Available on broadband and mobile. MTN, Nigeria's number one 5G network. What are we doing today?
Hey, my name is Alex. I've been a content creator for a while now, and I always try to.
Na midnight you dey so. You dey receive one important call. Na so you just hear.
You have 1 minute remaining.
Sharp sharp, you don begin check your wallet. But cash no come dey o. How e for be if you go fit recharge without cash and dem still sama you bonus on top your recharge anytime? Your credit don nearly finish? No wahala. Just download my MTN NG app to recharge your MTN line. Abi make you dial *904# to buy airtime straight from your bank account. Fiam any day, anytime, and enjoy 15% awoof bonus on top any amount wey you recharge. Na so e be o, very easy. MTN, wetin we dey do today?
Whenever I tell people I'm a full-time master student and a content creator, they go, "Huh? How are you able to do both all at once? You be witch?" No be juju o, na MTN 5G. Ever since 5G came into my life, I've been on cloud nine. I get to take my classes online in real time and upload my videos before you say Jack Robinson. Even Babe isn't left out. Our long distance is waxing strong.
Hello, hello, babe. Can you hear me? Ah, your video is frozen again.
We don't do that here, because life is a breeze.
Experience the wonders of MTN 5G, hyperfast internet connection with no buffering, zero lag, and quality data capabilities like never seen before. Available on broadband and mobile. MTN, Nigeria's number one 5G network. What are we doing today?
You're my always, you're my forever, you're my reality. You're my sunshine, you're my best times, you're my anomaly. And I'd choose you in 100 lifetimes. I'd choose you in 100 worlds. I'd find you. And I'd say I do for the rest of my life. With all that I have, I do. And I will. When the sky is falling, I promise you I'm all in, no turning back. And every day, every moment, every breath you take, I choose you.
Wow. I believe that we are enjoying tonight's episode of Love and Romance with Dr. Taiwo Armstrong Bello. And I still have my, what's it called? My
I'm your guest.
My guest in the house tonight, Dr. Banke Armstrong Bello. It has been a bomb since the beginning. We have talked about several things. A ti sọ oríṣiríṣi àwọn nǹkan tó lè gbé ìdílé wa ró, tó lè gbé ẹbí wa ró, tó lè gbé ìrìn àjò ọ̀rẹ́ ọkùnrin àti obìnrin ró. A ti sọ nípa àdúrà, a ti sọ nípa ìdí pàtàkì tó jẹ́ pé òun ló jẹ́ kí àwa méjèèjì wà papọ̀. And we are still going to be talking about several, several things. But the reason Why this program, Love and Romance, is on air is to bring solutions to our marriage and our relationship. Marriage is the only institution that you are given certificate before you start sitting for exam. It's the only institution that you're going to be given certificate, either in the court or either in the church or either in the mosque or anywhere. You are given certificate before you start writing exam. Please, wherever you're watching us from, in any other of our social media platforms, we want you to share this program. Like the program, share it as many times as you can. We are on Facebook, on Instagram, and on YouTube. And the name is Solutions 93.9 FM on Facebook, on Instagram, and on YouTube. And our studio line will soon be released. We want to hear you wherever, I mean, whichever way this program has been a blessing to you today. Tó bá yẹ pé àkọ́kọ́ ìgbà àkọ́kọ́ ló ṣẹ̀ṣẹ̀ gbọ́ wa ní èní, pé wọlé. And if you have been listening to this program, we want to hear from you, want feedback from you, especially concerning tonight when I have a big what?
I don't know.
I don't know.
A big fish.
A big fish, or a big masquerade in the studio with me. So the numbers, the studio line to call is 0909. Please write it down. 0909 888 9939. Let me say it one more time. 0909 888 9939 or 0912 222 2939. 0912 222 2939 or our WhatsApp for international audience or international listener. We have +234 9044 222 939. Okay, we have been talking about pillars of relationship. Is there any other thing that you think holds a relationship or makes a marriage to be, I mean, to sink and for the couples to have success, Dr. Banke?
That's what I was saying initially before we moved to purpose. And that is being friends. When you are thinking marriage, think friendship.
When you are thinking marriage, think friendship.
Think Friendship.
Not in an African way that we think boss and subordinate. O gbọ́dọ̀ sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ níbẹ̀ máa gbá ilé tí yóò mọ̀ pé obìnrin ò gbọ́dọ̀ jókòó sí.
When you're thinking marriage, think friendship. And when you're thinking friendship, think communication. That's what I was trying to say initially. Tẹ́ bá ti ń ronú pé fẹ́ fẹ́ yàn, ẹ máa ronú pé mo fẹ́ bá a dọ̀rẹ́. Mo fẹ́ kájọ jẹ́ ọ̀rẹ́ ni, irrespective of your age, your status or your tradition. Because àwọn nǹkan tó máa ń da ìgbéyàwó rú leléyìí. Ìyàwó mi ò lè bá ọkọ ẹ̀ ṣeré, ọkọ mi ò lè bá ìyàwó ẹ̀ ṣeré, ó ti rí bí ẹrú. So tó bá ti rí tíyàwó bá fẹ́ bá ṣeré, á ní ṣé mò ń ṣẹgbẹ́ ẹ̀ ni? Ó ṣe fẹ́ gbẹ́ ẹ̀.
Ṣo mọ age mi?
Excuse me. Á ní ṣé mò ń ṣẹgbẹ́ ẹ̀ ni? Ò dẹ̀ ń fà mí nírun gbọ̀n. Tíyàwó mi bá tí kó ọkọ ẹ̀, á ní, ah, kí ni gbogbo ìranù yẹn? Tó bá ti mọ̀ pé ò lè bá aṣọ rẹ̀, má fẹ́. Má fẹ́.
What about ẹni tó gba bí ó yá bí ó gba 20 years lọ́wọ́ ìyàwó ẹ̀?
Kò bá gba 100 years.
Eh?
Yes.
Okay, please, where are you calling us from and your name, please? Okay.
So ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Kò sí bí èjì ẹ náà ṣe fẹ́ jẹ́. Ìwọ Ìgbò tó fẹ́ fẹ́ Yorùbá, ó ti mọ̀ pé Yorùbá ló fẹ́ fẹ́. Ó ti mọ̀ pé bó ṣe fẹ́ fẹ́ Yorùbá yẹn, ò ní máa sọ èdè ẹ jù pẹ̀lú àwọn family ẹ níbi tó bá jókòó sí.
Okay. Ẹ pè, I mean, níbo lẹ ti ń pè wá o?
Àtẹlẹyẹlé la ti ń pè ó.
Oh, Ẹlẹ́yẹlé.
Bẹ́ẹ̀, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o. Kí lorúkọ yín o?
Ìyá Sátọ̀dé lorúkọ mi o láti Ẹlẹ́yẹlé.
Oh, ẹ kúrọ̀lẹ́ mà. Àwọn daddy ńkọ́ o àtàwọn ọmọ o?
Wọ́n wà o, yóò dára fún yín bẹ́ẹ̀
Àmín o, àmín o.
Ilé yín ò ní dàrú lórúkọ Jésù.
Àmín o.
Ah, ó sòun yà mí lẹ́nu pé àwọn tó ti fẹ́ ra wọn láti 30 ọdún, wọ́n tún lè kọ́ra wọn.
Ah.
Ah, Ọlọ́run ò ní jẹ́ kéṣù ráyè ní ilé wa o.
Àmín o.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí arábìnrin mi níbẹ̀ yẹn tó ń sọ, òtítọ́ wà níbẹ̀. Irú èmi tèmi ń sọ̀rọ̀ yìí, ṣé ń gbọ́ mi sà?
Mò ń gbọ́ mà.
Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, àríra wa he ni. Tó ń yé yín?
Yes, ma.
Lẹ́sẹ̀. Ṣùgbọ́n kan wà, condition máa ń mú èèyàn máa bá lọ fẹ́ ọkọ. Ṣe mọ̀? Condition téèyàn bá wà pé, ah, mi tiẹ̀ fẹ́ máa ṣaṣẹ́wó, kí n tiẹ̀ rẹ́ nìkan kó gbé mi sílé nìsín. Ẹ̀hẹ́n. So ìgbà tó bá wá rí ẹni tó gbé sílé, tó wá ń fojú fi oríṣiríṣi, ṣóye yín?
Bẹ́ẹ̀ni.
Tó wá ń gba àdúrà, tó mọ̀ pé òun ò ṣàfẹ́ gbégbèsè ìdọ̀tí kan. Ṣé ẹ ń gbọ́ mi sà?
Mò ń gbọ́ mà.
Hello?
Ah, mò ń gbọ́ mà.
Àwa máa forí tí àwa máa gbàdúrà, Olúwa bá mi fọwọ́ tọ́ ọkàn ọkùnrin yìí, agídí burúkú tó ní, ìwèrè tó ní yìí, Olúwa bá mi wò sàn, nǹkan kan mi tó sunkún sọ́nà Ọlọ́run pé wọ Ọlọ́run mi ìdẹ̀fẹ́ ṣaṣẹ́wó ni mo ṣe ní kí n lọ́kọ̀. Ọlọ́run gbà mí. Ọlọ́run máa ń gbàdúrà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá dẹ̀ fẹ́ bàjẹ́, Ọlọ́run máa ń tún ṣe. Èmi dẹ̀ fẹ́ rọ gbogbo àwọn ọ̀dọ́bìnrin, ọ̀dọ́kùnrin, èmi ò ní kọ́ ríra wọn lẹ́sẹ̀ títí, kò dá o, torí àwọn ọmọ tèmi bí, Ọlọ́run fún mi láwọn ọmọ aláàánú, ọmọ alálùbáríkà, àwọn ọmọ tó dẹ̀ kàwé.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ní ti wà London, ní ti wà l'Amẹ́ríkà ní báyìí.
Olúwa ṣeun. Ọlọ́run á wò wọ́n.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Àwọn ọmọ wa ìsìn wọ́n jọ torí Ọlọ́run, àforítì àti prayer òun ló dára jù. Má lójú kòkòrò. Tí ọkọ ẹ bá ṣe ń hùwà tó hùwà garangaran, ìwọ lè fàdúrà ràn lọ́wọ́. Tíyàwó náà bá dẹ̀ ń hùwà garangaran, ọkọ náà lè fi àdúrà ran ìyàwó yẹn lọ́wọ́. Tíyàwó bá mọ bẹ́ẹ̀ tí ó lè kọ́ kó kọ́ pé, "Okay, you can go to my mother, go and learn this thing." Mọ́mì mi lè kọ́ ẹ. Òyìn tóbìnrin yẹn bá ní sùúrù, tó mọ̀ pé òun ò fẹ́ máa gbé ìgbésẹ̀ burúkú bí ká máa ṣaṣẹ́wó kiri, ká máa kiri.
Bẹ́ẹ̀ni, ìyẹn ò dáa. Ẹ ṣé gan mà.
So, Ọlọ́run á bá wa wọnú ayé àwọn
Àmín, àmín, àmín.
Ẹ̀mí sùúrù, Ọlọ́run á gbé wọ àwọn ọkùnrin àti obìnrin wọn o.
Àmín. Ẹ ṣé gan, mummy Saturday, ẹ ṣé gan mà. The number to call is 0909 888 9939, 0912 222 2939. Okay? Ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ mà o. Ta ló ń pè o? Níbo lẹ ti ń pè wá o? Oh, ó ti re. Okay, another person. Okay. So Gift.
Just as I was saying, you need to be friends. Ọkọ àti ìyàwó gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ ara wọn, nítorí pé tẹ́ ẹ̀ bá jẹ́ ọ̀rẹ́ ara yín, ẹ máa túká at the end of the day. Torí àwọn ọmọ tẹ́ fẹ́ bí gan, tó bá yá, wọ́n á lọ school, tó bá lọ school, wọ́n á fẹ́ yàwó, tó bá ti fẹ́ yàwó, wọ́n á tún fi ẹ̀yin méjèèjì sílẹ̀. Marriage gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nínú friendship, kó dẹ̀ parí sí friendship.
Okay, we have another caller online. Good evening.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan sa o. Kí lorúkọ yín o? Níbo lẹ ti ń pè wá o?
Orúkọ mi ni Abraham láti ìlú Ìbàdàn.
Oh, Mr. Abraham, ẹ kúrọ̀lẹ́ o. Ṣé ẹ ń gbádùn ètò yìí?
A dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń kọ́ alẹ́ kọ́, dókítà, wọ́n try gidi gan o. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí jẹ́ o. Àwa tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìránṣẹ́ Ọlọ́run ni mí. Mo rí i pé ẹ̀kọ́ tó ṣe iyebíye tó yẹ pé táwọn èèyàn bá gbọ́, ó lè ṣe wọ́n láǹfààní gidi ni. Ẹ̀kọ́ yìí, ilé àtọ̀nà tí náà, Olúwa yóò máa tún ṣe o.
Àmín o.
Inú mi dùn fún ètò tẹ́ ní yìí. Ẹ tún máa túbọ̀ máa ṣe irú ẹ̀ lè dáadáa.
Ẹ ṣé gan.
Àkọ́kọ́ tèmi ọ̀kọ́ gbọ́ nìyí. Ẹ̀kọ́ ńlá gidi ni, mi dẹ̀ ni máa mí ìṣẹ̀ mọ́.
Wow, aago 5 sí aago 6 every Thursday. Aago 5 sí aago 6. Ẹ pe àwọn ọ̀rẹ́ yín, a pe àwọn ẹbí yín.
Lásìkò tá a wà yìí, ọ̀dọ́ gbọ́dọ̀ gbọ́rú eléyìí. Gbogbo ohun tó ń ba ayé jẹ́ láì ní ìdílé tó rough.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹni àwọn tí ò dẹ̀ mature tí ń fẹ́ra wọn ló kó bá wọn. Wọn ò ìfẹ́ yẹn kò ní ìdí tí wọ́n fi wọnú ìgbéyàwó, wọn kàn wọnú ẹ̀ lásán ni. Wọn bá làwọn tó lé tọ́lọ̀ ń lè ràn lọ́wọ́ láti ráàánú gbà. A dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé gan sa o, Pastor Abraham, ẹ ṣé gan o, ẹ ṣé gan o, a dúpẹ́ o, ẹ ṣé tẹ́ pè wọlé. Okay, we have another caller online. Okay, so.
So wọ́n gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́. Ọkọ àti ìyàwó gbọ́dọ̀ jọ máa ṣeré pọ̀.
Kò sí bí mo mọ̀ pé ìlú rí bákan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bọ̀ kò sí bó ṣe fẹ́ rí sí, ẹ sì jọ máa bára yín ṣeré. Kò sí tó ń jẹ́ ṣẹ́rí tẹ bá ti mú ìfẹ́. Mo máa ń sọ, ìfẹ́ ò gbọ́dọ̀ ní ìdí. Tó bá ní ìdí tí mo ṣe nífẹ̀ẹ́ ni, ìjọ́ tí ìdí yẹn bá ti ní problem, marriage yẹn ti bẹ̀rẹ̀ sí ní problem. So ẹ gbọ́dọ̀ jọ ní time tẹ́jọ́ máa máa ṣeré. Ṣe bá rí láyé ìgbà yẹn, àwọn bàbá wa àti màmá wa, wọ́n máa máa play ayò ọlọ́pọ́n, wọ́n máa ń ta ludo. Èmi gbọ́njú bá ludo, mo gbọ́njú bá ayò ọlọ́pọ́n, mo gbọ́njú bá oríṣiríṣi eré tó yẹ kí ọkọ àtìyàwó jọ máa ṣe, because tẹ́ bá jọ ń ṣeré pọ̀, ẹ máa máa ní ìbáṣepọ̀ tó close dáadáa sí i.
When you play together, you have a good rapport.
Yes, you have a good rapport. Torí ẹ gbọ́dọ̀ jọ jẹ́ ọ̀rẹ́. Then tẹ́ bá tún jẹ́ ọ̀rẹ́, kàkà kẹ́ máa yànòdì, ẹ máa máa bira. Yorùbá gan ní ṣẹ̀mí ń bí ọ́ ní oògùn ọ̀rẹ́. Kò ń ṣe ṣẹ̀mí kí n bẹ́ẹ̀ yànòdì, kì í ṣe ṣẹ̀mí kí n fún ẹ ní ìgbájú, kì í ṣe ṣẹ̀mí kí n fún ẹ ní blow. So when you are good friends, you will have a good communication, and it's good communication that will lead you to being good friends. So you must talk all the time. No matter how busy a couple is, you must find time to talk. What are you going to talk about? Talk about anything. Talk about jokes. Ẹ jọ wo television together. Ẹlòmíì, ọkọ ẹ, ìyàwó mi kò tiẹ̀ mọ tọkọ ẹ ṣe, kò mọ ibi tó wà, kò mọ tó ń bá sọ̀rọ̀, kò mọ anything. A máa ń pè nǹkan ní temperament. Irrespective of whether you are introvert or you are an extrovert, you must try to bend who you are so that you can blend. You need to bend sometimes so that you can blend. Ah, èmi jẹ́ ọ̀kan tí kò kì í sọ̀rọ̀. Irú èmi ń sìn, mi ò ń sọ̀rọ̀ púpọ̀, bọ́ ọkọ mi máa ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ìgbà míì máa ní láti fi ara mi sílẹ̀ kí n lè bá ọkọ mi sọ̀rọ̀ so that a máa jọ ṣe kí ni, a máa jọ gbọ́ ara wa. Ọkọ àti ìyàwó tí kì í bá sọ̀rọ̀ dáadáa, àgbọ́ sódì náà máa máa gbọ́ra wọn. Tí a ò bá ní ẹ káàárọ̀, á ní o ṣe kí mi bẹ́yẹn. If you don't talk most of the time, there will be a lot of misunderstanding, because it's in talking you get to know each other. Ṣé o pé tí wọ́n bá ń báyọ̀ sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ kan, èmi àtẹ̀yọ̀ kan jọ kan. Ṣé ọ̀kan wà lórí ẹ̀?
Hello. Ok, ó ti rí.
Èmi àti ọ̀kan ń sọ̀rọ̀ ńjọ́ kan, ó ní, àmì no, èèyàn kan ló ń sọ níbi tí mo wà, ó ní ọkọ àti àwọn ní obìnrin, ọkùnrin tó bá máa ṣàgbèrè, ibi ọ̀rọ̀ ló ti máa bẹ̀rẹ̀. Òun àti secretary, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀. Ìgbà tí secretary dé, ó ní, "Ọ̀gá, ẹ káàbọ̀, ẹ fine lẹ́nìí." Ó ń bọ̀ nìyẹn o. Everybody wants compliment, so if you have good communication skill, you compliment each other. "Ah, ìyàwó mi ò fine lẹ́ni o." Báwo ni, báwo lè ṣe máa lè bára yín jà tẹ́ni lè dárí jìra yín dé level yẹn? Ẹ tẹ́ ti jọ jẹ́ ọ̀rẹ́, o máa fẹ́ sùn gan, wàá ti máa miss ẹ̀. O lọ síbi iṣẹ́, wàá ti máa miss ẹ̀, because ọlọ́rọ̀ ẹni, ọkọ àti àwọn gbọ́dọ̀ jẹ́ ọlọ́rọ̀ ara wọn. Tí ẹ bá jẹ́ ọlọ́rọ̀ ara yín, ẹlòmíà jẹ́ ọlọ́rọ̀ ọkọ yẹn tàbí ọlọ́rọ̀ ìyàwó yẹn níta, àníbi tí wàhálà ti máa ń bẹ̀rẹ̀.
Tí ẹ bá jẹ́ ọlọ́rọ̀ ara yín, ẹ máa jẹ́ oníjà ara yín.
Yes, ẹ máa jẹ́ oníjà. So you must build your communication skill. Find time to talk. Another pillar in marriage is finance. Without finance, there's no romance.
Wow, say that again, please.
Without finance, your romance won't be smooth.
So láìsówó kò sífẹ̀ẹ́.
Ìfẹ́ wà, romance yàtọ̀ sí ìfẹ́.
Ah, ok o.
Mi ò mọ tí máa pe romance ní Yorùbá, but your romance yàtọ̀ sí ìfẹ́. Ipe kẹjọ máa fara gbéra yín, máa bára yín ṣeré, àjọ jáde, àjọ ọkọ àti ìyàwó mi àtijọ́ tó ti fẹ́ ra 20 years of marriage, wọn ò jọ ṣeré jáde rí pé jákàn tiẹ̀ lọ garden kan ká lọ máa léra kiri lábẹ́ igi òrombó.
Ibi tá a ti ń rówó petrol àbí tá a ti ń rówó gas.
Kò sí ìjókòó, ẹ múra yín kẹ́ lọ film house, ẹ jókòó, ẹ jọ wo film, kẹ́ jọ rẹ́rìn rúla yín bẹ́ẹ̀. The way you woo her when you were still in courtship, ma woo her continuously like that in marriage. No matter how difficult things is, you can save up for that. Ẹ lè dáwọ́ jọ fún yẹn pé jáde lọ́wọ́ fíìmù lẹ́ni àti àwọn ẹ jọ jókòó tìra yín, ẹ jọ gbé popcorn kẹjọ máa jẹ́ kẹ́ fi síra yín lẹ́nu ń bẹ̀. But tí kò bá sówó, bá lè ṣe máa jọ lọ́wọ́ fíìmù? So mo ṣe ń gbàdúrà fún gbogbo ọkọ àti àwọn tó bá ń gbọ́ mi lénìí, Ọlọ́run á pèsè fún yín, torí tí ọkùnrin ò bá lówó lọ́wọ́, ó máa máa kanra. Tí obìnrin ò bá rówó sebẹ̀, ó máa máa kanra. Obìnrin mi gan kò respect ọkọ ẹ̀ nítorí pé ọkọ ẹ̀ ò ní owó ọbẹ̀ tó máa fún. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Tí ọkọ ẹ̀ ò bá ní tó ti ní tẹ́lẹ̀ tí kò ní mọ́, ìyẹn ò ní pé kó o má lè fún ní ọ̀wọ̀ tó yẹ kó o fún un. But ìfẹ́ máa ń dùn sí i Tí owó bá wà.
Wow, ìfẹ́ máa ń dùn sí tí owó bá wà. The studio line to this, to I mean, to still call us. I mean, our studio line is open, 0909 888 9939 or 0912 222 2939. Or you can send a WhatsApp to us. You can send us a WhatsApp to ask question or anything, +234 90 44 22, I mean 222 939, or go on our social media platform, Solutions 939 FM, on Facebook, on Instagram, on YouTube, or our website, www.solutionsfm.ng. This is still Love and Romance with Dr. Taiwo Armstrong Bello, and I have my beautiful wife here, Dr. Banke Bello, with me tonight. I told us tonight is going to be heavy. Tonight is going to be bomb. I mean, it's going to be a bomb. We have been having callers calling from all over, asking questions. If you still want to ask us question in the studio, you can do that now. I believe that one of the things that also stand as a pillar of marriage is patience. Patience. Sùúrù. I used to tell people, you got married to a lady of 25 years and you are 28 years together. You know, your age is 28, her age is 25. You have been, I mean, maybe you dated for 3 or 4 years and you got married. You now began to see other things in the life of that person. What you saw, I mean, what you are seeing is the baggage that person brought into marriage. Gbogbo nǹkan tó rí lójú ọ̀nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, we call it, àwọn obìnrin máa ń pè ní makeup. Ok, ọkùnrin tí òun sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ò kì í bínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tẹ́ wá gbé, àmì tẹ́ wá ṣe ìgbéyàwó, ó bẹ̀rẹ̀ sí ní bínú, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi nǹkan. Nǹkan tó yẹ kó ṣe at that time is not walking away. You are just seeing the true picture, the true nature of that person. That is ìgbà tẹ́ bá wọlé, tẹ́ bá wà lórí ní abẹ́ òrùlé, tẹ́yìn méjèèjì jọ ń gbé ń bẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbéyàwó, gbogbo ìtẹ́ ṣe fọ́dún 5, ọdún 6, ọdún 10 níta yẹn, gbogbo yẹn eré abẹ́ Eré orí igi ni.
Eré orí igi ni. Àṣekọ mẹ́rin.
Yes, ẹlòmíì gan fìwà pamọ́. Ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ bínú, á ní pé tí bá bínú nísìnyí, Délé ó máa work out ni o. Tí bá bínú nísìnyí, Máyọ̀wá máa sọ pé òun ò ṣe mọ́ ni. So á fi bínú yẹn sílẹ̀. Ṣùgbọ́n tórùka bá ti dọ́wọ́, á ní pé mo lè bínú, mo lè ṣe nǹkan tó bá wù mí. So you need patience. You need to be patient. You need to be patient. What do you see concerning that, please?
Most of the time is because most couple too, they are not prepared for what they are going into. Láyé àtijọ́, in the olden days, before you get married, your parents will go and do research. They don't have access to books like we have now.
Okay.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Ẹ kúrọ̀lẹ́ o. Ta ló ń sọ̀rọ̀? Níbo lẹ ti ń pè o?
À ń pè láti Ẹlẹ́yẹlé.
Ah, ok. Kí lorúkọ yín?
Ìyá Àlíà.
Ah, ìyá Àlíà, ẹ kúrọ̀lẹ́. Báwo lọjà o? Ṣó ń lọ dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Ok, kí lẹ fẹ́ sọ nípa ètò tẹ́ ń gbọ́ o? Ok, ó ti rí o. Ok.
So in the olden days, our parents will go to the house of the person the son or the daughter wants to get married to. What are they going there to do? They don't have books to read. They want to do research. They want to know báwo ni ìyá ẹni ẹ ṣe ń bínú sí, báwo ni àrùn wo ló wà nídìílé wọn, kí ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ nídìílé wọn, so that wọ́n á lè fi yẹn bá ọmọ wọn sọ̀rọ̀ kó tó wọnú ẹ̀. Because most of the things that we fight are the things we don't know. That comes like a shock. So àwọn nǹkan tá a rò tì tẹ́lẹ̀ tá a bá rí, ẹlòmíì ò mọ̀ pọ́kọ òun ń parọ́ àfìgbà tó bá wọnú marriage. Torí ẹ̀ ní àwọn ọ̀jọ̀gbọ́n inú ìgbéyàwó ṣe sọ pé.
Ẹ kúrọ̀lẹ́ o. Ok.
Ọgbọ́n ọ̀jọ̀gbọ́n inú àgbéyàwó, wọ́n sọ pé ìgbéyàwó tó bá yẹ pé ó máa pẹ́ títí títí tí àwọn ò ní mọ̀ tó bá pé 30 years or 25 years.
Wow. So ìgbéyàwó tó máa pẹ́ títí títí, it is, I mean, starting from 20 years to 30 to 25 years to 30 years.
25 years.
Wow. Now, I believe that tonight you have enjoyed this program, Love and Romance. Thank you so much, Dr. Banke Armstrong Bello, for coming to the program tonight.
You're welcome.
You can contact me if you have anything to talk to me about or you have any questions you want to ask on 0801 62 46 9790. For those that are in diaspora, you want to ask question, you want to, I mean, ask for counsel or anything, +234 8162469790, or my Facebook handle, Taiwo Armstrong Bello. Just type Taiwo Armstrong Bello on Instagram, Taiwo Armstrong Bello. I am there. And you can also send email to Ask Dr. Armstrong, askdrarmstrong@gmail.com. I will reach out to you. I mean, on WhatsApp, send your message to me on WhatsApp. The same number, +234 8162469790. Till we meet again, please keep the fire of your home burning. Continue to love yourselves. Bye.
Bye, everyone.